الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين، سيدنا وحبيبنا محمد بن عبد الله صلى الله عليه وسلم، وعلى آله وأصحابه وعلى كل من سلك نهجه إلى يوم الدين. أما بعد. Ọpẹ́ ni fún ọlọ́ọ̀bá Allah, ọlọ́ọ̀bá tí a dúpẹ́ fún, òun náà ni ọba ọ̀kan ṣoṣo, òun náà ni ọba alágbára, òun náà ni ọba tó ní nǹkan lánìtán, òun náà lọba tó ṣe pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ ilé ayé àbí nínú sánmà kò sẹ́yìn rẹ̀. Gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ tó jẹ́ èyí tí ó táyé lọ́rùn àbí èyí tó ṣẹlẹ̀ tí ò táyé lọ́rùn, gbogbo ẹ̀ pátá abẹ́ àṣẹ Ọlọ́run ló wà. Àwa dúpẹ́ lórí pé a jí láàárọ̀ yìí, àwa forí balẹ̀ fọlọ́run. Tó yẹ pé ẹni tó bá jí, kódà kó ṣe pé ó jí nínú pé gbogbo inú ilé rẹ̀ kún fówó, àwa wo gbèsè ayé rẹ̀ kò wá, bó ṣe wá jí kò wá forí balẹ̀ fọlọ́run, nǹkan míì ni wá ń forí balẹ̀ fún, ó ń tọ́ ò ní nǹkan kan nínú ayé. So ìgbésí ayé rẹ̀ tó bá ilé bá bẹ́ẹ̀ kú, ó pòfo ilé ayé tó wá. Wa tó wá ní káwa wá lè máa jí láti wá forí balẹ̀ fọlọ́run, àbẹ̀lọ́ ọba oríire yìí má jẹ́ ó padà dórí bí máa lọ o. Ìwọ lọba tó mọ ìgbẹ̀yìn ibi tẹ́dá ó padà parí ìgbésí ayé rẹ̀ sí. Àbẹ̀lọ́ ọba ìgbẹ̀yìn rẹ̀, ìgbẹ̀yìn dáadáa, ọlọ́mọṣàfẹ́ ní kọ̀ọ̀kan wa o. Atọ́rọ àlékà àti gẹ̀fánàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé, àwọn sàhábà, àwọn tábì, àwọn tábì tabi'i, gbogbo àwọn àfẹ́sìn pátá tí wọ́n ló gbèsè ayé wọn lórí káráyé ó mọ ọ̀rọ̀ Ọlọ́run kan mọ súnà nẹ́bì, ọlọ́mọba nìkan gbogbo wọn o. Tó fi dórí ẹnìkọ̀ọ̀kan wa náà látòrí àwọn ìmáàmù wa àti gbogbo àwa jàmáà lọ́kùnrin lóbìnrin, àbẹ̀lọ́ ìkúnlọ́wọ́ rẹ̀, àánú ẹ̀ kọ́lọ́mọṣà ṣe fún wa. La hawla wala quwwata illa billahi aliyil azim. So ká tó máa bá ọ̀rọ̀ wa lọ, ìdánilẹ́kọ̀ọ́ tí à ń gbé káàkiri so lálẹ́ Friday àti Saturday. So ibi tó kàn lọ́la Saturday, ibi tó súnmọ́ àyè tá a wà yìí náà ni fẹ́ni tó bá láǹfààní àti ilé débẹ̀. So tí ó wáyé lẹ́yìn irun ìṣá sí ibi aago 9. So àyè tí ó ti wáyé òun náà ni ẹ bá mọ ilé kan tó ń pè ní ilé bàbá Àjàkókò nínú Anigilájẹ́ ń bẹ̀. So tá a bá gba bí títí Àbàràbà ń bí wọlé, tí ìta ọkọ̀ kan tó yà wọnú, so lẹ́gbẹ̀ẹ́ òtẹ́ kan báyìí, tí èèyàn bá ti yà wọnú, ibẹ̀ ló last, ibẹ̀ náà ni wáàsí náà ń lọ. So àbẹ̀lọ́ ọba ìgbìyànjú wa lórí ẹ̀sìn kọlọmọjà sí lásán. Ojoojúmọ́ la ó kún sáré tayé, ojoojúmọ́ ayé bá a ṣe kírun tán, kálukú tó ti máa rò pé màá gbà báyìí, màá rìn báyìí, màá ṣe báyìí, màá tọ́ báyìí. Bẹ́ẹ̀ náà làlámọ̀rí ẹ̀sìn náà, ọmọnìyàn gbọ́dọ̀ máa rò pé ó yẹ kí n ṣe báyìí kí n tún lè lékún sí i, ó yẹ kí n ṣe báyìí kí n tún lè lékún sí i. So ẹni tí bá ń rò bẹ́ẹ̀, ìtumọ̀ rẹ̀ ni pé ilé ayé kò gba àlùkìyámọ̀ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe wípé ilé ayé nìkan ní ń rò pé màá rìn báyìí, màá tọ́ báyìí, màá ṣe báyìí, lábalẹ̀ ẹ̀sìn lẹ́yìn kó kàn kírun sọ́ kó wọlé kó sùn, kì í rò wípé à bó mo tún ṣe fẹ́ lékún jí, jẹ́ n rìn báyìí o, jẹ́ n ṣe báyìí o, jẹ́ n sún mọ́ ààyè báyìí o, kí n tún máa lékún sí i. So ẹni tí bá ń rò bẹ́ẹ̀, ó gbọ́lá fẹ́ sìn nìyẹn. Ayé ò gba àlùkìyámọ̀ lọ́wọ́ rẹ̀. Àbẹ́lẹ́ ọba kó mọ́sá ìsan wá ní ẹ̀san lóore. Abala ọ̀rọ̀ hajj òun náà la wà. Kẹ́wọ́ jẹ́ pé orígun Islam márùn-ún náà ni. Ká nígbàgbọ́ nínú Ọlọ́run àtànẹ́bì àkọ́kọ́ nù. Ká máa kírun déédéé ẹ̀ẹ̀kejì nìyẹn. Ká máa yọ zàká ẹlẹ́ẹ̀kẹta nù. Ká gbààwẹ̀ Ramadan kẹrin nù. So ká wá lọ sí hajj fẹ́ni tọ́lọ́run bá fún ní kápá rẹ̀, orígun ẹlẹ́ẹ̀karùn-ún nù. A ti ṣàlàyé sẹ́yìn Láwọn ààyè mọ́ṣáláṣí mi nípa ọ̀rọ̀ fìsífàtì àtọ̀wàf, bó la ṣe máa ṣe tàwáàfù ilé Ọlọ́run. So wọ́n ní lẹ́yìn tọ̀wáàfù, so torí pé tọ̀wáàfù, báwọn àwọn alálàájì wọ́n bá ṣe dé Mẹ́kà báyìí, so wọ́n bá ṣe ń wọlú Mẹ́kà báyìí, àwọn kan tí wọ́n kọ́ lọ sí ni tọ̀wáàfù. Lẹ́yìn náà wọ́n wá ṣe, wọ́n ṣe kí ni o, wọ́n pọ́n Hajar al-Aswad, wọ́n pọ́n lá. Tí wọ́n bá láǹfààní àti dé ààyè yẹn, wọ́n náwó sí lọ́ọ̀kan, wọ́n pọ́n ọwọ́ wọn lá. So bákan náà nínú tó tún kan náà ni àsáàyù, sísá ìpọ̀sẹ̀sẹ̀ lórí láàrin òkè Sọ̀fà àti Márúwà. Bó ni wọ́n ṣe máa ń sá, torí pé lẹ́yìn ìgbà tán bá ṣe léyìí, ẹni tó bá dàníyàn pé òun fẹ́ ṣe hajj àti umura, so tán ìtètè dé Mẹ́kà, yóò kọ́ ṣe umura rẹ̀ pé yóò kù ọjọ́ 2 tí iṣẹ́ hajj ó bẹ̀rẹ̀, yóò bẹ̀rẹ̀ umura, yóò ṣe umura rẹ̀, yóò sì bọ́ aṣọ ìrọ́mù lẹ̀ tó bá ti parí umura. So títí ṣe hajj ó ṣe kí ni tí ó bẹ̀rẹ̀ tàmátùrù nínú ṣe hajj. Tí ṣe hajj mẹ́ta ni tàmátùrù nìyẹn. Ẹlòmíì ó ṣe kìrọ́ọ̀nù, yóò pa méjì, yóò dà ní ẹ̀mẹ́jì pọ̀ yẹn pé bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ hajj báyìí ní ọjọ́ àràfà àbí àràfà kọ̀la láti bẹ̀rẹ̀ iṣẹ́ hajj báyìí, so yóò dà níyàn hajj àti umura, yóò mọ̀ sí méjì pọ̀. Ẹlòmíì sì rè ìfúrọ́ọ̀dù ni ó ṣe, iṣẹ́ hajj nìkan ni ó ṣe. So wọ́n ní ẹni tó bá yẹ pé tàmátùrù ni ó gbà lérò, lẹ́yìn ìgbà tó bá ṣe tọ̀wáàfù tán, tó pọ́n Hajar al-Aswadu, tó ṣe kí ni ó, tó pọ́n lá, yóò wá lọ ṣe sáàyù bayna Safa wal Marwa. Bóun náà ṣe ń sá Safa àti Marwa. So ẹ bá rántí ìtàn Nábì wa sallallahu alaihi wasallam nígbà táwọn ẹbí bẹ̀rẹ̀ ẹsẹ̀, tọ́lọ́wọ́ bá sọ pé wà á ọlọ́ni yá ayyuhal muddaththir kum fa anzir wa rabbaka fakabbir wa thiyabaka fatahhir wa rujza fahjur. Ìwà Nábì ya ìdílé máa jíṣẹ́ báyìí, máa pe àwọn ará ilé rẹ, máa kìlọ̀ fún wa. Ibo orí òkè wo lànábì gbà lọ? Orí òkè Sọ̀fà. Sọ̀fà ló gbà lọ, ló pe gbogbo àwọn ẹbí rẹ̀ tí ń bẹ nílùú Mẹ́kà. Ya bani Abdulmanaf, ya bani Fulan, ya ahla Quraish, ya bani Abdulmuttalib, ya bani Hashim. Ó bẹ̀rẹ̀ sí ní pe àwọn ìran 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 ìran. So inni la amliku lakum darran wala naf'a, nǹkápá àti ṣàbúrú kan fún yín àbí ṣe yín láǹfààní kankan o. Wala amliku lakum minallahi shay'a. Tó bá dálé kìyàmá, nǹkápá àti ṣe yín láǹfààní kankan o. Òǹkálùkù yín ẹ gbọ́ kìlọ̀ ìyà Ọlọ́run, inni mundhiru lakum laday adhabin shadid. Èmi jẹ́ olùkìlọ̀ fún yín níbi ìyà Ọlọ́run bá tó le kókókó. Ìtẹ́ ẹ bá fẹ́ lọ́wọ́ mi nù dáadáa yí ẹ béèrè tí n bá kápá ń fún yín. Ṣùgbọ́n tá a bá ti jọ dọ́dọ̀ Ọlọ́run, Ànábì ní sọ báwọn pé tá a bá ti jọ déwájú Ọlọ́run kò sí nǹkan kan o, iṣẹ́ yín ni o. Òǹkálùkù múra kí wọ́n á mọ̀ wò pé ọmọ òun ti ka Kùránì, ọmọ òun ó fa òun wà lìjánná, ó múra iṣẹ́, yóò múra iṣẹ́ olóore ni o. Tí pé tó pè ní ṣàfáà pé wọ́n sì pẹ̀ fún yẹn, ó ní májẹ̀mú o. Ẹni tó jẹ́ pé Ọlọ́run bá gẹ́gẹ́ ti yọ́nú sí tẹ́lẹ̀ pé a fẹ́ gba iṣẹ́ rẹ̀. Ọlọ́wà
Àwọn mọ̀ máa pé 70.
Náà ẹni tí ẹni rí ó sì pẹ̀ fún lálẹ́ kìámọ̀ tó pé sì pẹ̀ bíi mẹ́rin ló wà. Ànábì Ọlọ́run sì pẹ̀ ńjọ́ náà, Àlùkùránì ó sì pẹ̀, àwọn màláíkà ó sì pẹ̀, àwọn ẹni rẹ̀ náà ó sì pẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú ni, kí pẹ́ tí ò sin lọ́n láyé yóò wá ṣe kòǹgẹ́ sì pẹ̀ ara ara yóò tiẹ̀ lé láǹfààní sí i. Ẹ ń bá jẹ́ olùsìn lọ́n tó nígbàgbọ́ nú Ọlọ́run tí ò mẹ́bọ mẹ́rù rẹ̀, torí pé bọ́ máa da sẹ́nu mọ́yàn lọ́wọ́ ni, tí ò mẹ́bọ mẹ́rù rẹ̀, so ó wá láwọn kùdìẹ̀kudiẹ. So nínú wọn làwọn tó jẹ́ pé ọmọ wọn, wọ́n ka Quran, wọ́n kọ ó yé wọn, kìkan ṣe pé ó kàn máa ká lásán, ó há sórí, ó gbọ́ yé, ó ń ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn, táwọn òbí ẹ̀ náà sì jẹ́ ní rí, Ọlọ́run fi wá ṣàpọ̀nlé fún wọn tó bá dàlù kìyámà. Níbi tá a sọ pé Ànábì sọ̀sọ́ láńgòkè sọ̀fà lọ, ìwà ń kìlọ̀ fáwọn èèyàn rẹ̀ pé à Ẹ gbọ́, èmi ń kìlọ̀ fún yín o, kò sí kápá kan tí mo ní níwájú Ọlọ́run Ọba tó bá dàlí kìyámà o. Òun náà ni pé nínú iṣẹ́ hajj ni pé wọ́n sá ìpọ̀yẹ̀sẹ̀ láàrin Sọ̀fà àti Márúwà. Eléyìí sì jẹ́ orígun kan nínú àwọn orígun iṣẹ́ hajj. Bóò ni wọ́n ṣe wá sá Sọ̀fà àti Márúwà? Wọ́n ní fàbádà àbí Sọ̀fà, òkè Sọ̀fà wọn ó ti bẹ̀rẹ̀. Fàrọ́kọ̀ àléhì, wọ́n ó gun òkè Sọ̀fà hátà rọ́ albeit. Tá bá ti gòkè Sọ̀fà, wọ́n á máa wo Kàábà lọ́ọ̀kan. Fàwáhàdà lọ́ha wà kábàrọ̀. Ó wá lẹ́yìn ìgbà tí wọ́n bá ti gòkè yẹn tán ti ń wo kíblà, tán ti ń wo Kàábà, wọ́n á máa sọ gbólóhùn pé la ilaha illallah wahdahu la sharika lah lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. La ilaha illallah wahda anjaza wa'dah wa nasara abdah wa hazama al-ahzaba wahdah. Lẹ́yìn wọn bá sọ gbólóhùn yìí, wọ́n á máa bẹ lọ́ọ̀ba, wọ́n máa bẹ lọ́ọ̀ba. Summa nazala, wọ́n wàá sọ̀kalẹ̀ lórí òkè Sọ̀fà lẹ́yìn tí wọ́n máa lọ sí Márúwà. So wọ́n máa lọ sí Márúwà títí tí wọ́n fi gun òkè Márúwà náà. Tá bá ti gòkè Márúwà náà, in tí wọ́n sọ ń lókè Sọ̀fà náà, wọ́n tún sọ pé la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. La ilaha illallah wahdahu anjaza wa'dah wa nasara abdah wa hazama al-ahzaba wahdah. Ó náà ni pé gbólóhùn ìjẹ́rìí nínú ọ̀kan sọ ọlọ́ọ̀ba, gbólóhùn tó gbọ̀ngbọ̀n ni. Tá bá sọ gbólóhùn yìí náà, wọ́n tún bẹ lọ́ọ̀ba Allah, wọ́n tún tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní tó bá ṣe pé ẹni tó ṣe pé ó fẹ́ ṣiṣẹ́ umura síwájú hajj ni, tó bá ti ṣe léyìí tán, tó ti sá, tó ti kọ́kọ́ ṣe tọ̀wáfù, tó pọ́n Hajar al-Aswad la, tó sá Sàfà àti Màrúwá tán, ní tó kàn náà ni pé waqad zahaba al-jumhur ila wujub al-halqi aw at-taqsir. Yóò lọ gé irun rẹ̀, yóò lọ, tó bá jẹ́ ọkùnrin yóò fa, tó bá jẹ́ obìnrin yóò gé díẹ̀ ńbẹ̀, yóò wá ẹsẹ̀ wá bọ́ sọ ìhìrámù lẹ̀, ó ti ṣe umura nìyẹn. Umura ò jù báyìí lọ. Ẹ ṣe tọ̀wáàfù. So tó bá yóò là, yóò pọ́n Hajarul Aswad, yóò lọ bẹ̀, yóò pọ́n lá. Hajarul Aswad òkúta dúdú, àfáàjẹ́ wa pé òkúta funfun ni tẹ́lẹ̀. Wàsàwádàhù kọ̀tọ́ àbàní Adam, ẹ̀ṣẹ̀ ọmọ ànábì Ádámà ló sọ òkúta funfun di dúdú. Ibo lòkúta funfun ti wá? Àwọn olùkọ́ tó ń sọ pé inú àlìjánnà ni wọ́n ti gbé wá. Àwọn kan dákọ̀ àwọn àyè míì tó gbà dé Kaaba, ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ. So lẹ́yìn ìgbà wọn bá pọn látán, yóò sá Sàfà àti Márúwà. Lẹ́yìn pó sá Sàfà, ó sáré láti ó pọ̀ ẹ̀sẹ̀ láàrin Sàfà àti Márúwà, ìtókàn ní pé lọ gé irun rẹ̀, kó bọ́ aṣọ ìrọ́mù lẹ̀, ó ti ṣe úmúrà nìyẹn. So ó ti ṣe úmúrà nìyẹn. So lẹ́yìn náà yóò wá máa dúró de kíṣẹ́ hajj ó ṣe kí ni ó kó bẹ̀rẹ̀. So fẹ́ni tó bá yẹ pé ó fẹ́ ṣe tàmọ́tùrù, ó fẹ́ kọ́kọ́ ṣe úmúrà before hajj, tàmọ́tùrù ni. Torí pẹ́lú mi lè ṣe kìrọ́ látara pé yóò dá ní ẹ méjì pọ̀, yóò máa ṣe méjì pọ̀ mọ́ra wọn. Wọ́n ní tó bá wá ti dijọ́ yawmu tarwiya, ọjọ́ kẹjọ oṣù Zulhijjah. So ọjọ́ yìí, torí pé kánú yatarawuna aw yahmiluna al-ma' ma'ahum min Makkah liyarwu bihi atshahum fi Mina wa Muzdalifa wa Arafa li'anna al-ma' kana la yujad bitilka al-baqa'i qadima. So ọjọ́ kẹjọ oṣù Zulhijjah, kí pé ọjọ́ kẹsàn-án wọn ó gun Àràfá. So wọ́n ti wá wà ní Mina ní ọjọ́ kìíní o, ọjọ́ kẹjọ oṣù Zulhijjah. So lẹ́yìn náà tó bá ti di àárọ̀ ọjọ́ kẹsàn-án ọjọ́ Àràfá báyìí, wọ́n lọ iṣẹ́ hájì bẹ̀rẹ̀ ni, wọ́n lọ sókè Àràfá. So wọ́n ní wọ́n jẹ́ wáyé pé òkè yẹn àkọ́kọ́ kò lè gba gbogbo èèyàn. Wọ́n ti wá ṣe gbàgede síwájú ẹ̀ tó yẹ pé àwọn tí ò láǹfààní àti dúró sí orí òkè gángan, wọ́n wà ní surroundings òkè Àràfá yẹn. Wọ́n wà ńbẹ̀, wọ́n kóra dúró, wọ́n máa sọ gbólóhùn nínú tí wọ́n máa sọ ní la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu Wa huwa ala kulli shay'in qadir. Wọ́n ní nínú tánàbì máa ṣe, nínú tánàbì ṣe lókè Àràfà, òun náà ni pé ó máa ń ṣe kútúbà báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run. Ibi jẹ́ pé ọjọ́ Àràfà àwọn àfà wọ́n mú àwọn àgbà àfà wá sókè yẹn, wọ́n máa báwọn èèyàn sọ ọ̀rọ̀ Ọlọ́run bá Allah. So nínú tí wọ́n ṣe ni pé wa yajma'u al-asrayni fiha wa yaktub, wọ́n jẹ́ pọ̀ sórí àti asri, wọ́n ṣe jámù rẹ̀, so wọ́n sì ṣe kútúbà. So lẹ́yìn náà tó bá ti wá di pé asri, wọ́n ti kírun asri tán, kó tó di pé òòrùn ó wọ̀, thumma yafidu min Arafa ba'da gurubi shamsi wa yati Muzdalifa, kó tó di pé òòrùn ó wọ̀, wọ́n máa lọ sí Muzdalifa. Wa yajma'a fiha bayna al-asha'ayni ijma'a, ibẹ̀ wọ́n ti kí Magrib àti ìṣá, wọ́n sì ṣe jámù méjì papọ̀ náà ni, wọ́n kí Magrib àti ìṣá, wọ́n kí papọ̀ ní àsìkò kan náà. Wàyẹ̀bíìtù bíhà wujuban indal jumhur, Muzdalifa wọn ó sì sùn sí ibẹ̀, wọ́n ṣe kí ni o, ibẹ̀ wọ́n ó sùn tí è di àárọ̀ tí í ṣe ọjọ́ ọdún iléyá. Muzdalifa wọn ó wà yawmun nahar. Thumma yusalli alfajir, wọ́n wà kí alfajari, wọ́n kì í subuhi ní Muzdalifa. Kọ́lọ̀ ń kó ṣiṣẹ́ hajj ní ìrọ̀rùn fẹ́ ní ọ̀kan wa náà. Wàyáàtì lè mash'ar, lẹ́yìn ìgbà wọn bá kí subuhi tán, wọ́n máa padà sí Mẹ́kà láti Muzdalifa, wọ́n máa padà lọ́bẹ̀. Fayadhkurullaha indahu wayakifu bihi ila qabla tulu'i shamsi istihbaban. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n bá kírun àlùfájàrí tán, òǹkálùkù máa lọ sí hajj, wọ́n máa lọ sí Mẹ́kà. So tán bá dé Mẹ́kà, wọ́n máa bẹ lọ́ọ̀bá Allah, wa kabbarahu wa hallala wa wahadahu falam yazal waqifan hatta asfara jiddan fadafa qabla an tatlu'u shams. So nínú tí wọ́n ṣe òun náà ni wípé tán bá ti dé Mẹ́kà, wọ́n lọ ju jámúrọ̀, wọ́n lọ sọ òkò. So wọ́n lọ ju jámúrọ̀ mẹ́ta ni. So òkúta méje náà ni wọ́n ṣe kí ni o, òun náà ni wọ́n ṣe kí ni o, òun náà ni wọ́n máa jù. So ní ọjọ́ ọdún kí ni o, ní ọjọ́ ọdún iléyá. Wala yarmiha illa ba'da tulu'i shams, jíju òkò yẹn lẹ́yìn ìgbà tí òòrùn bá ṣe kí ni o, tóòrùn bá ti yọ, òun náà ni wọ́n jù ní ọjọ́ iléyá. Bẹ́ẹ̀ pé ẹni tí ò bá kápá àti jù láàárọ̀, wọ́n ló lè wá jù ní alẹ́ tí èrò ti ṣe kí ni o, tí èrò ti tí wọ́n ní pọ̀ tó àárọ̀ yẹn. So bákan náà wọ́n ṣe tawaf, wọ́n ṣe tawaf. So tawafu, ṣíṣe sí tawafu ilé ọlọ́ọ̀bà Allah fún alálàájì níjọ́ ọdún iléyá ńgbà wọn bá ju jámọ́rọ̀ tán, so wọ́n ṣe tawaf. Kẹ́wọ́ ẹ̀ ṣe jẹ́ pé rírọ kiri ká ilé ọlọ́ọ̀bà Allah subhanahu wa ta'ala. So béèyàn ò ṣe hajj gan, so lápèjúwe nísìn, èèyàn lọ sí Mẹ́kà, bóyá kan ló gbéyàn lọ ọbẹ̀ ní, béèyàn tiẹ̀ lọ ọbẹ̀ ní, èèyàn wá wọlé ọlọ́ọ̀ba, èèyàn lọ sí tawaf. Béèyàn bá dé Káábà nísìn, èèyàn ó bá àwọn èèyàn tán rọ kiri ká ilé Ọlọ́run gbogbo gbà. Torí pé gẹ́gẹ́ bí ó jẹ́ pé tá a bá wọ mọ́ṣáláṣí, èyíkéyìí mọ́ṣáláṣí lórílẹ̀ Ọlọ́run, á ṣe náfìlà tó jókòó. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá wọ hárọ́mù Mẹ́kà náà, so èèyàn ó kọ́kọ́ ṣe tàwáàfù lé Ọlọ́run kó tó wọ lọ ṣe náfìlà tí ó jókòó. Gbogbo ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí í ṣe ọjọ́ ọdún, ẹ̀ǹgbẹ́ ọjọ́ ọdún, ọjọ́ kejì, ọjọ́ kẹta àti ọjọ́ kẹrin, so gbogbo ọjọ́ ni wọ́n fi máa ju jámúrọ̀, wọ́n máa fi máa ṣe kí ni o, wọ́n máa ju jámúrọ̀. Wa yustahabbu liman yahujja bin-nasi an yakhtubahum yawma an-nahari, so li hadithi alladhi akhrajahu al-Bukhari. Wọ́n ní ní ọjọ́ ọdún léyá, so wọ́n fẹ́ kí wọ́n bá àwọn alálàájì kan bá wọn sọ ọ̀rọ̀ ọlọ́ọ̀ba. Wọ́n ní wàyàtúfà al-hajju tawafa al-ifada wa huwa tawafu ziyara yawm an-nahari. Bákan náà lọ́jọ́ ọdún léyá, so wọ́n ó ṣe tawafu al-ifada.
Tọ̀wáfù ìfádọ̀ yìí ó jẹ́ orígun kan nínú àwọn orígun iṣẹ́ hajj. Summa raja'a fasalla dhuhra bi Mina. Lẹ́yìn ìjọ ọdún tán ti ju jámúrọ̀ tí wọ́n ṣe tọ̀wáfù, wọ́n padà sí Mina. Fa idha faraga min a'malil hajji tafa lilwada. So àwọn ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún tí wọ́n fi máa ju jámúrọ̀, tán bá ti parí iṣẹ́ hajj tán, wọ́n tún lọ ṣe tọ̀wáfù lilwada, tọ̀wáfù pé àfikílẹ̀ Ọlọ́run pé àparí iṣẹ́ hajj nìyẹn. Àní kana an-nasu yansarifuna min kulli wajhin faqala rasulullah sallam la yanfiruna ahadun hatta yakunu akhir ahdahu bil bayt. So náà ni pé ìtàn fi máa ń parí iṣẹ́ hajj òun náà ni tọ̀wáfù lilwada, yẹn pé kán rọ kiri ká ilé Ọlọ́run láti fi sọ pé ilé Ọlọ́run tọ́lọ́run bá kádàrá àwọn tó ń ṣe kíni o, àwọn tó ń bọ̀ lẹ́ẹ̀mí, kọ́lọ́run kó ṣe ní ọ̀rọ̀ ní ọ̀kan wa náà. Ẹni tí wọ́n sí ní ẹ̀dẹ̀ fún kóun má ṣe tọ̀wáfù lilwada, òun náà ló bin tí nǹkan oṣù rẹ̀ bá ṣe kíni o, tó bá ti bẹ̀rẹ̀. Torí pé tọ̀wáfù bíi sọ̀láàtì náà ni, obìnrin ò lè kírun tó bá ń ṣe háídọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni tọ̀wáfù náà, obìnrin ò ní tàwáfù tó bá ń ṣe háídọ̀ lọ́wọ́. Ó lè ṣe àwọn ṣe hájì tó kù, ó lè ju jámúrọ̀, ó lè pọ́n òkúta ajálù aṣíwádùlà, ó lè sá Sáfà àti Márúwà, ó lè kóra dúró lórí òkè Àràfá tí wọ́n máa dákọ lọ́ọ̀ba. Ṣùgbọ́n pé yóò wá ṣe tọ̀wáfù nígbà tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ là, kò gbọ́dọ̀ ṣe. Òun náà ni wípé eléyìí ni bí wọ́n ṣe ń ṣiṣẹ́ hajj. So eléyìí ni bí wọ́n ṣe ń ṣe kíni o, wọ́n ṣe ń ṣe iṣẹ́ hajj. So òun náà ni pé àwọn alálàájì tó máa ti débẹ̀, wọ́n ṣe tọ̀wáfù. So wọ́n sá Sáfà àti Márúwà, wọ́n lọ òkè Àràfá, wọ́n dúró bẹ́ẹ̀ lọ́dún kọ̀la ọjọ́ ọdún. So lẹ́yìn òkè Àràfá nírọ̀lẹ́ ọjọ́ náà, wọ́n lọ sí Muzdalifa. Láti Muzdalifa wọ́n lọ sí Mẹ́kà padà. Wọ́n dé Mẹ́kà, wọ́n ju jámúrọ̀, wọ́n rọ kiri ká ilé ọlọ́ọ̀bá Allah. So lẹ́yìn ìgbà wọn rọ kiri ká ilé ọlọ́ọ̀bá, àwọn ọjọ́ mẹ́ta wọ́n máa fi ju jámúrọ̀. So ìkí náà ni wọ́n sì fi parí iṣẹ́. Òun náà ni pé tọ̀wáfù náà ni wọ́n fi parí iṣẹ́ wọn. So àwọn alálàájì wọn á máa gúnran, wọ́n ní wọ́n ṣe hádíyù. So ọ̀rọ̀ ìjọ mi nìyẹn. Kí ló máa ń fà tán máa ń ṣe tán fi máa ń gúnran gẹ́gẹ́ bí iṣẹ́ kí ni o, iṣẹ́ hajj. Àwa bẹ̀ ọlọ́ọ̀bá Allah kó jẹ́ kí àwa náà kó ṣe iṣẹ́ hajj ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. So orígun Islam márààrún náà nù. Biiznillahi ta'ala, lẹ́yìn ìgbà tá a bá ti parí gẹ́gẹ́ bí olùkọ́ tíra ṣe kọ tíra wọn, lẹ́yìn òpó ẹ̀sìn márààrún ìtókàn náà ní báàbùl muamalat. So bá ìyẹn pé báàbù nìka, bá a ṣe fẹ́ obìnrin nínú Islam. So òun náà ló kù tá a mọ̀ ṣàlàyé. So kí làwọn ìwọ̀ tọkọ jẹ ìyàwó, kí ni ìwọ̀ tí ìyàwó náà jẹ ọkọ rẹ̀, bó la ṣe ń re ọmọ. So ìkọra ẹni sílẹ̀ a máa wáyé nínú ìdílé mi, bó ìlànà wo ni ṣẹ̀ríà gbé kalẹ̀, bó la ti máa tajà, bó la ti máa rajà, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló kù tí a máa ṣàlàyé. Àwa bí ọlọ́ọ̀bá Allah kó mọ́ ṣàìsàn ọ̀kan wa ní ẹ̀san lóore o. Èyí tá à ń ṣe, tá à ń gbìyànjú, kọ́lọ́n ṣe wá lẹ́san lórí rẹ̀. So bákan náà nínú tó yẹ ká sọ fúnra wa ni pé tá a bá tí láǹfààní àti iṣẹ́ hajj, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó láwọn iṣẹ́ kan bẹ tẹ́ ẹ bá ṣe bí ìgbà pẹ́ ṣe úmúrá lẹ̀san tẹ́ ẹ gbà. Kí ni iṣẹ́ olóore náà? Kéèyàn ká sùn bá báyìí kó wá wà mọ́ṣáláṣí tí tóòrùn èyọ, bóòrùn ṣe wá yọ, ó wá yan náfìlà rákà méjì, ẹ̀san tí ó gbà yẹn pé kìí kó kàn wà mọ́ṣáláṣí ń rojọ́ ń sì rántí ọlọ́ọ̀bá ní o. Ní pé bá ṣe kírun tán, kéèyàn wá wà mọ́ṣáláṣí di bí aago 7, torí pé òòrùn ó yọ nísìnyí ó dàgbé 6:53 or 6:50 something, káyọ̀ pé ó ti wà kéré jù yẹn wà mọ́ṣáláṣí di aago 7, yẹn lè wà mọ́ṣáláṣí di aago 7:30. So lẹ́yìn náà ń sì rántí ọlọ́ọ̀ àbí ń ka Quran, ó sì yé ó wá fi náfìlà rákà méjì fi parí ẹ̀. So tó bá téèyàn bẹ́ẹ̀ ṣe yùn bí ẹni tó ṣe umra, téèyàn bá wá rí lè ṣe lẹ́ẹ̀kan lọ́sẹ̀, àbí ẹ̀ lè ṣe lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, àbí ẹ̀ẹ̀kan lóṣù ní agárabáká ni, èèyàn náà fi ń ṣàtẹ̀gùn, èèyàn náà fi ń ti dáadáa síwájú Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo.
Àbẹ̀lọ́ ọba nínú àánú ẹ̀ nínú kẹ́ rẹ̀ kó mọ́ṣáì kún wa lọ́wọ́ o. Kó kún wa lọ́wọ́ láti rí ọ̀pọ̀lọpọ̀ dáadáa ṣe. Torí pé tí ó ṣe Hajj, owó gidi tààrà ni ó ní lọ́wọ́. Àbẹ̀lọ́ kó mọ́ṣáì rẹ̀ nìkan wa lọ́rọ̀. Á lọ fúnra wa ní wọ́n ràn wá lọ ní ọlọ́mọṣáì ṣe rọrùn fẹ́ ní ọ̀kan wa. Tàbá àwọn tó ti wá ṣe náà, Ọlọ́run ìtì baṣẹ́ jẹ́ mọ́jọ́ baṣẹ́ jẹ́ mọ́ lọ́wọ́ o. Àwọn tó ti lọ wọ́n ṣe lẹ́ẹ̀kan lọ fún wọn o, tí wọ́n tún lọ míì. Àwọn tá a ti lọ, Ọlọ́run ṣe rọrùn fáwa náà. Ọlọ́run mọ́ṣáì kún wa lọ́wọ́, mọ́ṣáì mú wa débẹ̀. Ìlú Mẹ́kà mọ́ṣẹ́ lè wọ̀ wa. Jáwa náà gan ní ilé rẹ̀, sàwa náà lẹ́ni tí ó gan ní ilé rẹ̀. Àwọn màláíkà àwọn nílé ọlọ́ọ̀ba tí wọ́n máa ń lọ bẹ̀ láti lọ sin lọ́ọ̀ba Allah. Ànábì jẹ́ wa pé 70,000 màláíkà ní máa wọbẹ̀ lójúmọ́ Baitul Ma'mur. Èyí tó báyìí ti wọbẹ̀ lónìí kò ní wọbẹ̀ mọ́ tálíkì àmì èdè. Ẹ̀kẹ́ ẹ̀kan ní àwọn náà ẹ̀kan làwọn náà máa ń wọ̀. Ẹni títí ẹ̀ bá ti kàn lónìí ká tó kàn mọ́ láyé. Sódà nípa àwa náà ọlọ́ọ̀ba jọ wọ́n sà ṣiṣẹ́ ájì ní ẹ̀tọ́ fáwa náà, ṣé ní rọrùn fáwa náà káwa náà débẹ̀, káwa náà gan ní ilé rẹ̀ bá ti wá débẹ̀ ó yé wọ Ọlọ́run, wọ́n sà ṣe rọrùn fún wa. La hawla wala quwwata illa billahi al-azim. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Assalamu ala al-mursalin.